Orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìwọ̀-oòrùn tó wà ní gúúsù ni wọ́n ti gbà lámọ̀ràn láti pa èrò àìtọ́ dídá òfin Ṣẹ̀ríà tì sí agbègbè náà, ṣùgbọ́n kí wọ́n rí òfin náà gẹ́gẹ́ bí ohun èlò tí ó tọ́ fún àwọn Mùsùlùmí nìkan ní agbègbè láti jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn káàkiri orílẹ̀-èdè. Eléyìí ló jẹyọ níbi ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan ẹlẹ́ẹ̀kẹta irú ẹ̀ tí mọ́ṣáláṣí gbogbogbò ti ìlú Ìjẹ̀bú-Òde ṣe àgbékalẹ̀ rẹ̀. Akọ̀ròyìn wa Fatima Hasan náà pẹ̀lú wọn wà níbi ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀kẹta ààwẹ̀ Ramadan léyìí tí mọ́ṣáláṣí àpapọ̀ ti ìlú Ìjẹ̀bú-Òde ṣe alágbàtẹrù rẹ̀, tí olùforúkọsílẹ̀ àjọ ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ gíga JAMB, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Isiaq Olóyèdé jẹ́ olùdánilẹ́kọ̀ọ́ náà pẹ̀lú àkòrí mímú ìdójútì kúrò nínú òfin Ṣẹ̀ríà ní ilẹ̀ Yorùbá, ipa àwọn Mùsùlùmí. Olùdánilẹ́kọ̀ọ́ náà sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ lórí ìwádìí nípa ìtàn àti àṣà Ṣẹ̀ríà àti ìdí fún ìtẹ́wọ́gbà rẹ̀ láti ọwọ́ agbègbè ìwọ̀-oòrùn tó wà ní gúúsù. Bákan náà ni ó ṣe àfihàn ìwà àìtọ́ àwọn ènìyàn nípa òfin náà.
Kí ló dé tí ò bá jẹ́ pé nǹkan míì wà ń díẹ̀? Kí ló dé tán fi wá gbọ́rọ̀ ṣẹ̀ríà lẹ́ǹsìn bí ẹni pé àwọn mùsùlùmí kọ̀ déédéé jí láàárọ̀ ọjọ́ kan, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ṣẹ̀ríà? Àwọn míì tiẹ̀ ń sọ pé politics ló wà ń díẹ̀. Tí ò bá sí politics, kí ló dé tó jẹ́ ìsìn ni ẹ̀ ń sọ̀rọ̀ ṣẹ̀ríà?
Ìdánilẹ́kọ̀ọ́ náà jẹ́ ibi tí àwọn lórúkọ lórúkọ, ọ̀tọ̀kùlú ìlú àtàwọn jàǹkànjàǹkàn, níbi tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn àti àwọn tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ náà ti péjú pésẹ̀ níbẹ̀. Díẹ̀ lára àwọn tó wá sọ èrò àti ìwòye wọn lórí kókó ọ̀rọ̀ náà, àti wípé wámúwámú ni àyíká náà kún fún àwọn èèyàn agbègbè náà, ìbọ̀wọ̀ fún ara wọn àti ìfọwọ́sowọ́pọ̀ pínpín láti ṣe ìgbéga òye àti ìmọ̀ tó pọ̀.
Gbogbo wa pátá, Sharia ó ń tún ẹ̀tọ́ olúkálukú wa ṣe, ó dẹ̀ ṣetán láti ṣe déédéé àti ṣe dọ́gbadọ́gba fún olúkálukú.
Gbogbo nǹkan tá à ń pè ní religion ló ń jẹ́ sharia. Ọmọ bíbí ó wà ní sharia, ká fẹ́ra wa ó wà ní sharia, kí ọkọ àtìyàwó jà kó bá ṣẹ́tù ó wà ní sharia. Tí ó bá jalè gan ní Nàìjíríà táwa ẹ̀gan, tí ó bá jalè, tó bá yẹ pé ebi ló pa débi olè, wọ́n ní gọ́wọ́ ẹ̀. Sharia court yẹn máa tún fún lówó ni pé ebi ló ń pa ẹlẹ́yìí, unless àwọn tó bá yẹ pé wọ́n jó lówó, àwọn olówó nìkan lọ́pọ̀ tó bá jalè ló máa gé ọwọ́ ẹ̀.
Ìdánilẹ́kọ̀ọ́ náà ò ṣaláì tún kó àwọn nǹkan míì sí inú bíi fífi àmì ẹ̀yẹ dá àwọn èèyàn jàǹkànjàǹkàn àti àwọn orí kọ̀ọ̀kan lẹ́yìn tí wọ́n ti kó ipa ribiribi láwùjọ, léyìí tó jẹ́ ìjẹ̀rán àti àwòkọ́ṣe fún àwọn tó kù, pàápàá jùlọ fún ìbọ́lọ́hun ṣòwò.